Aláròye máa wí o.
Ìjàḿbà ọkọ̀ fẹ̀mí àwọn méjì ṣòfò, ọ̀pọ̀ fara pa lójúnà márosẹ̀ Ṣàgámù sí Benin. Méjì lára àwọn tó níjàǹbá ọkọ̀ lójúnà márosẹ̀ Ṣàgámù sí Benin nípìnlẹ̀ Ògùn ní òwúrọ̀ ọjọ́ Ajé Monde, ọjọ́ 1 oṣù keje ọdún yìí ni wọ́n ti kú sínú ìjàm̀bá ọ̀hún. Àwọn mẹ́rin kan tó ṣèṣe níbi ìjàm̀bá náà ń gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn ìjọba kan èyí tó wà lágbègbè náà, nígbà táwọn 14 tí wọn kò ṣèṣe rárá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba tó kó wọn yọ nínú ewu ọkọ̀ ọ̀hún. Aláròye gbọ́ pé ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá ọkọ̀ náà wáyé láàrin mọ́tò akérò Toyota Hiace kan tí nọ́ńbà rẹ̀ jẹ́ BEN 823 ZW àti mọ́tò tirẹ́là Howo kan tí kò ní nọ́ńbà ìdánimọ̀ lára. Eré àsápajúdé kan tí dẹ́rẹ́bà ọkọ̀ akérò ọ̀hún sá lọ́jọ́ náà ló ṣokùnfà ìjàm̀bá ọ̀hún, nítorí pé ṣe ni dẹ́rẹ́bà mọ́tò akérò ọ̀hún lọ́ọ́ wa mọ́tò rẹ̀ sábẹ́ mọ́tò tirẹ́là náà, táwọn èrò méjì nínú mọ́tò náà sì kú lójú ẹsẹ̀ kó tóó di pé wọ́n gbé wọn délé ìwòsàn rárá. Alūkkóró àjọ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ lójú pópó nípìnlẹ̀ Ògùn, Traffic Compliance and Enforcement Agency, TRACE, Ọ̀gbẹ́ni Babàtúndé Akínbíyì tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ajé Monde ọ̀sẹ̀ yìí sọ pé eré àsápajúdé tí dẹ́rẹ́bà ọkọ̀ akérò ọ̀hún sá ló ṣokùnfà ìjàm̀bá ọ̀hún. Ó ní èrò 20 ni wọ́n wà nínú ọkọ̀ akérò náà, ọkùnrin 15, obìnrin márùn-ún. Àwọn méjì kú sínú ìjàm̀bá náà, mẹ́rin ṣèṣe nígbà tí àwọn èrò 14 kò ṣèṣe rárá. Wọ́n ti kó òkú àwọn tó kú sínú ìjàm̀bá náà lọ sí mọ́ṣúárì kan tó wà níléèwòsàn Ọlábísí Ọ̀nàbànjọ University Teaching Hospitals tó wà lágbègbè náà. Ibẹ̀ náà ni wọ́n kó gbogbo àwọn tó fara pa nínú ìjàm̀bá náà lọ fún ìtọ́jú. Alūkkóró ní ìwádìí táwọn ṣe nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún fi hàn gbangba pé eré àsápajúdé tí dẹ́rẹ́bà ọkọ̀ akérò ọ̀hún sá ló ṣokùnfà ìṣẹ̀lẹ̀ ọ̀hún, nítorí kò mọ ìgbà tó kan ọkọ̀ tirẹ́là náà lára. Bó sì ṣe kàn án lójijì ló gbìyànjú láti darí ọwọ́ ọkọ̀ rẹ̀, ṣùgbọ́n abẹ́ tirẹ́là ló lọ́ọ́ korí bọ̀. Ó gba àwọn dẹ́rẹ́bà gbogbo lámọ̀ràn pé kí wọ́n yéé sáré àsápajúdé lójú títì lásìkò tí wọ́n bá ń wa ọkọ̀ lọ́wọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.